Ọ̀gbẹ́ni Bobby ló wà lórí ètò. Ẹ̀yin tèmi dà, ẹ wọlé wá ẹjọ́. Ojú lásán ò ṣe é ṣe wèrè lónìí. Àjọ nàtàn bí owó ní nítorí ìròyìn burúkú tá a gbọ́ láti coroner inquest. Ọ̀dà ní èní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá ń pín program yìí. Ìbínú ni mo gbé wọlé, ṣó ti yé yín bá? Ìbínú gidi ni mo gbé wọlé o. Ẹ bá ń pín program yìí kó lọ fà. Ojú lásán ṣe ṣe wèrè. Ìyá Mohbad ló fẹ́ dáwọ́rú, àbí ká tiẹ̀ sọ pé ó ti dọwọ́rú. Ó dà, báwo ni iṣẹ́ lè ní ẹ̀yin tèmi? Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ó ga. Ìròyìn tí a gbọ́ láti coroner ẹ̀ kò fanimọ́rọ̀sì rárá. Ó ṣe wá bákan, ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, àràbà tún ra mú odò ń gbá rèrè ni. Àti wípé ó dà, tán bá ti léèyàn kan ògiri, tó bá yá èyí ó pa ẹ̀yìn dání. Wọ́n ń lé wa kò gírí bọ̀ nítorí pé wọ́n fẹ́ kí làálàá gbogbo ọmọ Nàìjíríà já sí pàbó. Bó ti ju fídíò àbálọ àbábọ̀ tí Wùmí tá ń dúró dè pé òun lọ ilé ẹjọ́ lè ní, ó ti lọ sọtẹnu ẹ̀, ṣùgbọ́n bó ṣe ń bí léèrè, wọ́n ní bó ṣe ń bọ, bó ṣe wọ́n ṣe ń bọ ọwọ́, bó ṣe ń bọ ló, bó ṣe ń yọ lọ́wọ́, àbí báwọn ṣe ń pòwe yìí pé bẹ́ẹ̀ náà ló ń bò ká wọ́n ń bọ òun lọ́wọ́, òun bò ká, wípé wọ́n bá bí ní question ẹyọ kan, yes ní ó dáhùn, wọ́n bá bí no ní ó dáhùn, pé nǹkan kan ẹyọ kan tó mẹ́nu kan náà lọ́ọ̀yà ẹ̀ ní o, wọn jẹ́ agbọ́rọ̀ gangan directly látẹnu ẹ̀. Ẹ má jẹ́ kán gbérọ́ fún yín o, ẹ má jẹ́ kán gbé òfo fún yín. Wọn fún láàyè kó sọ̀rọ̀. Ibi tẹ́ ẹ bá ti rí tóun gangan fẹnu ààrẹ sọ̀rọ̀, ẹ bá mú jáde, ẹ bá mú jáde. Wọn fún láàyè kó sọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà ẹ̀, àfi tá a bá wá rí fídíò látọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ráàyè wọlé, bóyá tírú bàbá Mohbad bá ṣe fídíò tán bá jù síta létà, tàbáwọn tó tẹ̀lé bàbá Mohbad tán tẹ̀lé wọn wọlé tán bá jù síta. Ṣùgbọ́n nípa gbogbo ọ̀rọ̀ tí lọ́ọ̀yà rẹ̀ sọ, ẹnìkan sọ nǹkan kan bẹ̀ torí mo fẹ́ mọ̀ bóyá ó ti ọ̀rọ̀ míì ti ṣé orí ìyá Mohbad ti burú ni. Kódà ohun tó bu ó ju irú lọ, torí èmi gan ó sọ̀rọ̀ sí lálẹ́ yìí. Ó ti dọwọ́ rú, ó ti gbàgbé ọmọ rẹ̀ kíákíá. A jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa rẹ̀ náà wípé kò mójútó ọmọ yìí, a jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ pẹ́pẹ́yẹ ni, torí iwájú ni pẹ́pẹ́yẹ ń kọ́mọ tiẹ̀ sí, ẹ̀yìn ẹ̀yìn lọ́mọdìyẹ ń tọ̀yá ẹ̀. Ṣùgbọ́n bọ́mọdìyẹ ṣe ń tọ̀yá lẹ́yìn tó, kò sírú àṣà tó lè gbé. Ṣùgbọ́n pẹ́pẹ́yẹ báṣà bá dé, yóò rọ́ nèwe ni. Ìyẹn pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ á rọ́ nèwe. Iwájú tí sì ń kọ́mọ rẹ̀ sí òun, gbogbo ọmọ ní mọ́ tẹ̀ ẹ́ mọ́lẹ̀ pẹ̀lú bàtà rẹ̀ tó ṣe fẹlẹ́fẹlẹ́ òun, yọ ọmọ wọn tẹ àwọn ọmọ rẹ̀ mọ́lẹ̀ níwọ̀n ìpẹ́ kú. Ọ̀rọ̀ ẹ fẹ́ jọ ọ̀rọ̀ pẹ́pẹ́yẹ, nítorí wípé sádédé la gbọ́ lè ní bẹ́ẹ̀ bá rí bí lọ́ọ̀yà wọn ṣe sọ̀rọ̀. Lọ́ọ̀yà ó ti di lọ́ọ̀yà wọn ní ìsìn. Lọ́ọ̀yà Wùmí ni tẹ́lẹ̀, ṣùgbọ́n ọwọ́ ti ṣéǹjì ọwọ́, agbára ti ṣéǹjì agbára, ó ti di lọ́ọ̀yà òun àti ìyá Mohbad. Wọ́n yọ bàbá Mohbad sọ́tọ̀. Bẹ́ẹ̀ bá sì rí fọ́nrán kan náà nígbà tán kọ́kọ́ ń wọlé sí kóòtù, ẹ rí wípé kò tiẹ̀ wọ ibi tí bàbá Mohbad wà, yẹn ìyá Mohbad àti èyí ìyàwó náà, wọ́n wo ibi tí ó wà nítorí wọ́n ti tí bàbá Mohbad sọ last time tí wọ́n lọ sí kóòtù kìíní tí lọ òkè jù. Nídìí nítèmi ò, èmi rò mo mọ̀ wípé nídìí ọ̀rọ̀ tó lu jáde látẹnu bàbá Mohbad wípé a máa fi nǹkan sínú oúnjẹ ọmọ òun. Ṣé irú ẹni yẹn ló wá yẹ kí ìyàwó ìyá Mohbad bí ti ẹ ṣe ìyàwó bàbá mọ́? Ṣé irú ẹni yẹn ló wá yẹ kí ìyá Mohbad kó mú tìdí? Ta ló yẹ kí ìyá Mohbad mú sídìí inú gbogbo wọn? Àti Wùmí àti bó ní bọ̀m̀bà ìyá Naira Marley àti Sam Larry tí ìyá Mohbad ń pariwo tó ń sunkún, ẹ rántí, ó ń sunkún tó ń gbomijé lójú ẹ̀. Ọ̀nà wo ló fẹ́ gbà mú wọn nísìn? Ọ̀nà wo ló fẹ́ gbà mú wọn? Èyí tó jẹ́ DNA tó yẹ kó kára mọ́, tó yẹ kó gbè sí ọkọ rẹ̀ tẹ́lẹ̀, bàbá ọmọ rẹ̀, tó yẹ kó gbè sí lẹ́yìn pé ẹ wá ẹjẹ́ amọ́jẹ kan, ìyá méjì ò kì í jókòó gbẹ́. Wọ́n ti mú sọ́dọ̀.
Ó ti jẹ́ dòdò, kò lè sòdodo mọ́. Àṣé Júdásì, àṣàfojú ara wa rí Júdásì náà inú Bíbélì láti kà. Ó dáa, kò dùn mẹ́mí nínú ìròyìn tí mo gbọ́ yẹn, ṣùgbọ́n mò ń tọ́ wáìnì sọ́fun ni, mò ń tọ́ sọ́fun torí mo fẹ́ gbìyànjá ọ̀rọ̀ yẹn ó le díẹ̀. Kí ló dé tí ìyá Wùmí fi lè ṣé ìyá Wùmí ló gba lọ́ọ̀yà? Torí ìyàwó Mohbad la gbọ́ pé gba lọ́ọ̀yà. Ìyẹn alákọ̀ọ́kọ́ gan-an nǹkan fura ni, nǹkan fura ni. Gbogbo ọ̀rọ̀ tán ló sọ ní kóòtù báyìí, orí àti múní fi ń sọ̀rọ̀. Èyí tó ló sọ fọ́nrán kan tó jáde tí Mohbad ń fi ẹ̀sùn kàn wípé ṣó fẹ́ pa òun ni. Ó ní February last year ló ti ṣẹlẹ̀. Ó ní February last year ló ti ṣẹlẹ̀ o, n tó sọ fún àánú. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, ó dà jẹ́ àwo fóònù. Wọ́n pe àwọn tó mọ̀ ń pa fóònù wá pé ẹ jẹ́ àwò. Mohbad fẹ̀sùn kàn wípé ó ní kọ́kọ́rọ́ iCloud òun lọ́wọ́, ó yá bá wa sí jẹ́ àwo gbogbo tó ń lọ ń bẹ̀. Báǹkì Mohbad wọ́n náà máa ń kówó sí kinní báǹkì. Èmi ò mọ ẹjọ́ táwọn kòrónà náà jókòó tán láwọn ń dá yìí o, àbí n ò mọ gbogbo ohun tí bàbá Mohbad sọ́lẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ bí tẹ́ ẹ̀ ní bàbá ìsọ báyìí, bàbá ìsọ báyìí? Ṣùgbọ́n nǹkan kan tó kàn burú lọ́rọ̀ kóòtù náà ní gbogbo ohun tí bàbá sọ, tí ò bá ti sí ẹ̀rí tàbí àwọn ẹlẹ́rìí, ibẹ̀ ni ó kù sí. Gbogbo àwọn tá a sì ń bẹ̀ kan yọjú ní ìsìn, àtàbúrò Mohbad àdúrà tí ń bọ̀ ní on the 15, òun ló ní on the 15 ní ìsìn. Àmẹ̀yẹn tí ó wà, bóyá ìyá rẹ̀ ni, bóyá bàbá rẹ̀. Ó tiẹ̀ ti dájú ìyá rẹ̀ ló tẹ̀lé wálé ni, torí mi ò rí ọmọkùnrin kankan lẹ́yìn bàbá wọn. Ìyá rẹ̀ ló tẹ̀lé wá. Bàbá wọn ṣáà fẹ́ kó ru wọn kàn fẹ́ kó lùsì láyé, kó lùsì lọ́run, torí ìjà tó wà nílẹ̀ yìí, ìjà tí bàbá náà wà ń bẹ̀ ò pé kàkà tí nǹkan ò fi bóòdì sọ́dọ̀ rẹ̀, wọ́n yà tòrò mọ́gbè máwọn ọ̀tá yìí. Gbogbo ń tèmi rí nù. Èmi kò tiẹ̀ wá analysis lálẹ́ yìí. Sóyè yín báwọn, inú ń bí mi. Mi ò wá analysis torí béèyàn bá ń gbí, béèyàn bá ń ṣe pé kíyà mọ́ jẹ́ èèyàn kan kó wá jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, ìyá tó dẹ̀jẹ̀ sí lára náà ní fimú ríran. Imú tó yẹ máa fi gbóòórùn kó máa fojú ríran, ìwà ń fimú ríran, ìwà ń fojú gbóòórùn. Confusion breakable. Ó fẹ́ da ẹjọ́ rú. Ṣé àtọ̀dọ̀ ẹ̀ ló wá yẹ kó ti ṣẹ̀ wá? Ẹ wo bàbá kejì tó sọ̀rọ̀ yẹn, bàbá lọ́ọ̀yà yẹn, ó sọ̀rọ̀ ó pọ̀. Ẹ ń bá mọ, ẹ ń bá mọ, lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Bàbá yẹn mẹ́nu bà, bàbá yẹn náà ló jẹ́ àmọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Wùmí sọ. Àwọn tó pera ẹ̀ ní, àwọn tó ti lọ kọ́ bí ó ṣe sọ̀rọ̀, àwọn tó pera wọn ní lọ́ọ̀yà rẹ̀, kò sẹ́yìn tó sọ láárí já ọ̀rọ̀ tó bójú mu. Tá ń sọ̀rọ̀ ń bẹ̀, ẹ̀ ń bá sọ̀sọ́kúsọ lálẹ́ yìí, yóò rí wèrè ẹ̀ tí ì rí wèrè lálẹ́ yìí. Ìyá Mohbad will still cry of what. Ẹ ṣeun, ẹ̀yin mi lẹ́wà. Ẹ̀ ń bá sọ̀sọ́kúsọ yóò forí ko lálẹ́ yìí. Nítorí pé kí ni, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin náà wà lára àwọn tí mo ń gbèsè ẹ̀yin ìbàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń rí ọ̀rọ̀ yìí kedere kedere. Tó bá jẹ́ bàbí àmọ́ gidi ṣe é ṣe nù. Èmi ò ní kó mọ́, mi ò ní kí kinní kan bẹ́ẹ̀ kó mọ́ gbèsè ẹ̀yìn ẹnìkan àti Wùmí. Kí Wùmí dá ẹjọ́ ẹ̀rọ, Wùmí wá justice fúnra rẹ̀ ní gẹ́gẹ́ bó ṣe sọ, ló ṣe lè gba lọ́yà, kó náà rè gba lọ́yà. Òun àti bàbá ọmọ rẹ̀, bàbá Mohbad, lè gba lọ́yà kan náà tó náà jọ bímọ ni. Kí n ti Wùmí bẹ́ẹ̀, ìyá Wùmí bí ọmọ tiẹ̀. Kí ló mọ ọmọ mọ́mọ tó ń fà lọ́wọ́, tí ń ṣe, tí ń wojú ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá? Kí ni tiẹ̀ ń bẹ̀? À ayé lé o, kòkòrò tí mò ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Ìyá yìí ò ti mọ tí ń ṣe ní ìsìn. Ìyá Mohbad ti dọwọ́rú, ó dọwọ́rú o. Ó fẹ́ẹ́ mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn mi. Bẹ́ẹ̀ bá wo body language mi nínú fídíò yẹn gan, ẹ rí i pé èmi gan ti ń pa òun ránṣẹ́ pé ó dáa, Mohbad, bá wa ránṣẹ́, bá wa yọjú sí ìyá rẹ o. Ìyá òun ìyá ní rí ọ lójú àlá, yọjú sí ìyá rẹ náà, kó kìlọ̀ fún, kó sọ fún níbi títí ń gbọ́. Ọ̀rọ̀ kọjá ẹ̀rín o, nítorí wípé ó ti dọwọ́rú. Wùmí ò lè sọ jù bá ń lọ, nǹkan bá ní ó sọ náà ni. Ó ti ní lọ́ọ̀yà.
Wọ́n ti kọ́ ọ, ẹ ń bá ti ní lọ́ọ̀yà, ẹ rí Sam Larry àti Naira Marley náà, ẹ rọ̀rọ̀ tán mọ̀ sọ ní ìsìn, ọ̀rọ̀ lọ́ọ̀, ọ̀rọ̀ tó tẹnu lọ́ọ̀yà jáde ní gbogbo wọn ò mọ̀ sọ. Ṣùgbọ́n a tún gbọ́ wípé wọ́n ti kó àwọn kan padà, wọ́n kó nọ́ọ̀sì padà. Nọ́ọ̀sì wọn ò tí ì mọ̀ tí ń ṣe tó rọ́rọ̀ rẹ̀ ti ń takora wọn. Orí rẹ̀ ni ò pé, orí rẹ̀ ni ò pé. Ó yẹ kó sọ ẹran ṣẹ́, ó yẹ kó sọ ẹran ṣẹ́. Orí rẹ̀ ò pé. Ó sọ̀gbà kan, ìyá rẹ̀ náà bọ́ta, ẹ Kútọ́nù ni ọmọ òun wà. Ìgbà kan àwọn prime àti ẹ̀gbọ́n Prime Boy ti ń parọ́, àmọ́ pé yòó ń parọ́ ni, òun náà ò tí ì ṣetán tí ó sòótọ́, kò ì ṣetán. Ṣùgbọ́n tó mú yín tẹ́ ẹ fi dá Prime Boy padà tóra àti ìrí ẹ̀rí kankan, ẹ̀ńtẹ́ rẹ́rìí ẹ̀ńtẹ́ lẹ́rìí rẹ̀ gan ní ìsìn pé ó kàdá, ó kó bọn rèé rèé kó bá rèé tó rèé ṣe sánà ní Mohbad nígbà tó wà láyé, ìyẹn Sam Larry, ẹ ti túlẹ̀ o. Bó ṣe béèlì náà ni ẹ gbà lọ́wọ́ àwọn yẹn o, ẹ gba béèlì lọ́wọ́ wọn, bó ṣe béèlì ni o. Àti tó bá jẹ́ wípé ní tẹ́ ń sọ fún wa ni wípé ẹ ti béèrè béèlì lọ́wọ́ tiwọn náà, wọ́n rí béèlì filẹ̀ lẹ ṣe kó wọn padà, àti nọ́ọ̀sì àti Prime Boy, gbogbo wọn pátápátá. Àgbọn táwọn ọmọ àbúrò Alọ́ba ó sọ bóyá òun náà gbàbọ̀dé fẹ́gbọ́n rẹ̀, kò jù bá ń lọ. Bàbá yìí, lọ́ọ̀yà kejì, agbẹjọ́rò kejì tún wá sọ, wọ́n ta wá lólobó ní nǹkan kan. Wọ́n ní Wùmí sọ wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní tí ọkọ rẹ̀ fi sọ pé só fẹ́ pa òun ni, aṣọ tóun ní kó mọ́ wọ̀, pé aṣọ òun pé kíní ló ti ṣẹlẹ̀ February last year. Wọ́n béèrè tangungo torí ẹ̀ yí tèmi ẹ mọ́ tí ìfọ́ ṣó ti yẹ yín bá wọ́n ṣe DNA tipátìkúkù, autopsy ó jáde. Ẹ ń bá tún wá fẹ́ gbẹ̀yìn gbẹbọ jẹ́, tó fẹ́ rèdà kọ́ńkọ́, tó fẹ́ gbọ̀nà Àbújá lórí ọ̀rọ̀ autopsy, ẹ wọ́n sọ autopsy tiẹ̀ náà. Ẹ sàmì ni wọ́n ṣe autopsy tiẹ̀ náà. Ẹ ń bá fẹ́, ìbá ṣe dókítọ̀, ìbá ṣe lọ́ọ̀yà, ìbá ṣe ọlọ́pàá, gbogbo ẹni bá fẹ́ gbẹ̀yìn gbẹbọ jẹ́ lórí ọ̀rọ̀ autopsy, wọ́n ṣe autopsy tiẹ̀ náà, torí autopsy ó sọ n tó gún Mohbad lọ́wọ́. Wọ́n sọ̀rọ̀ ọjà mọ́ nísìn. Bàbá yẹn sọ pé wọ́n mẹ́nu bọ̀rọ̀ ọjà mọ́, wọ́n mẹ́nu bà oríṣiríṣi àwọn nǹkan tán sọ́lẹ̀ mọ́, nǹkan tó ń bù sínú oúnjẹ rẹ̀, wọ́n mẹ́nu bà mọ́ gbogbo àwọn Zlatan, àwọn Shmurda, nǹkan nǹkan Bella Shmurda táàsì nìkan yọjú àríláríjà kankan. Kò sọ̀rẹ́ o, kò sí ẹnì kankan fẹ́ẹ̀yàn kankan o. Ẹ ń wà láyé gan-an, wọ́n ń dìnnà ẹ̀ á ń bèlè ẹni tó ti kọjá lọ sọ́run. Ọ̀rọ̀ yìí burú gan o, ó ṣe ní láàánú. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tí ì sọ ìrètí nù. Èmi gan ó ti fẹ́ mọ́ bomi ìrẹ̀wẹ̀sì sọ́kàn mi, ṣùgbọ́n mo kàn rántí pé autopsy náà wà ń bẹ́ẹ̀ nígbà tí federal government, iléeṣẹ́ ọlọ́pàá àti corona gan tá à ń ranjú mọ́, tá à ń pariwo, tá à ń fẹjú tótó mọ́, kò sí láárí, kò séyìí tó dáwọ́rú nù wọn. Odidi agbẹnusọ àti onídùúró, ṣe ń pè wọ́n lónídùúró, kásá àlábẹnusọ, ẹni tó rẹpísẹ́ǹtì odidi NBA, Nigeria Bar Association, gbogbo alẹ́ àtàdájọ́ àti lọ́ọ̀yà àti agbẹjọ́rò, gbogbo wọn pátá, ẹni tí wọ́n rán pé kó náà fẹnu sí i, ó ní bàbá kejì tó ń sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn kó ó sọ̀rọ̀ ó pọ̀. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ní ìrètí nínú ẹjọ́ pé ìdájọ́ máa wà fún Mohbad. Kò sẹ́bí Mohbad nínú wa, àjẹnú owó Mohbad. A kàn ń rò wípé bírò eléyìí bá ṣẹlẹ̀ tó lọ bẹ́ẹ̀, tán fi sí abẹ́ ẹní lábẹ́ kápẹ́ẹ̀tì tán jẹ́ ó lọ bẹ́ẹ̀, ìyà ó jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn irú wọn tó jẹ́ Mohbad bẹ́ẹ̀ tó gbé identity Mohbad sórí. Ṣùgbọ́n nígbà táwọn ẹbí wọn, pàápàá jùlọ ìyá tó dẹ̀jẹ̀ sí lórí, tó kọ̀ tó kọ̀yìn sí bàbá Mohbad, àmọ́rú ìjà tó wà láàrin wọn. Gbogbo ìjà tí ìbá tiẹ̀ wà láàrin ìwọ àti bàbá Mohbad, nítorí ó parí ẹ̀rí àní ó padà sílé rẹ̀ o. Ṣùgbọ́n wípé ọmọ tẹ́ ẹjọ́ ní tó pa yín pọ̀, wọ́n pa lọ́sàn-án gan òru kan.
Wọ́n sì ń fẹ̀sùn kan ara bí ìwọ náà la etí rẹ̀ sílẹ̀. Ìbá ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, ìbá ṣẹlẹ̀ 3 years ago, ntọ́mọ rẹ̀ sọ àti ẹ̀gbà ọdún wa dùn tán fọwọ́ sí wípé Mohbad ló sọ bẹ́ẹ̀, torí kì í ṣe fídíò, ọ́díò ni. Níbi tó ti ń sọ fún Wùmí pé ṣó fẹ́ pa àwọn àtẹ̀bí rẹ̀, inú wa dùn pé wọ́n ti ẹ̀ gbà wípé wọ́n accept evidence yẹn. Ṣùgbọ́n nígbà tí odidi ìyá tó dẹ̀jẹ̀ sí ọmọ lórí tó wá kọ̀yìn nítorí pé òun ò sí nílé bàbá ẹ̀ mọ́, àbí kí ni irú kí sánà níwò láàlò ń ṣe ní ìsìn? Irú ẹ̀san wo ló fẹ́ gbà? Irú ẹ̀san wo ló fẹ́ gbà tó fẹ́ fi jẹ́ kí ìyá kó mọ̀ pé ìyà jẹ Mohbad kan kó wọ́n fẹ́ fi ìyà jẹ Mohbad rè, òun náà sì fẹ́ lò ẹ̀jẹ̀ rẹ̀ náà ni ìyá tó dẹ̀jẹ̀ lé lórí náà fẹ́ lò. Torí bọ́rọ̀ yẹn ṣe lọ́ńkọ̀tù lénìí, ẹ ti mọ̀ wípé wọ́n ti da ọ̀rọ̀ rú, ó ti dọwọ́ rú tó fi rèé mú tẹ́ǹtì pẹ̀lú lọ́ọ̀yà. Kì í sì ṣe lọ́ọ̀yà Wùmí, kì í ṣe lọ́ọ̀yà Wùmí ló ní ilé ẹjọ́ tán ti ń ṣe kínní. Lọ́ọ̀yà lásán làwọn náà. Ó yàtọ̀ gédégbé, ó yàtọ̀ síra wọn, ká mọ́ da lúrúpọ̀ mọ́ sápàtà. Ọ̀tọ̀ ni lọ́ọ̀yà Wùmí. La ṣe ń pariwo kí bàbá Mohbad náà gba lọ́ọ̀yà tàbí kó tọ̀ àwọn tó lè ràn lọ́wọ́ lọ. La ṣe ń pariwo òun rèé o. Èyí DNA tó yẹ kí ìyá Wùmí náà tẹnu mọ́ pé ìwọ Wùmí, yẹyẹ ìyá Mohbad, pé Wùmí wọ́n dá wọn lóhùn, ìwọ já ṣe DNA yẹn káwa náà tiẹ̀ fi ní fọkànbalẹ̀. Kò sí láríjà ilé, ẹkún rọ́ ní gbọ́n mu, ẹkún rọ́ ní gbọ́n mu. Ó sun náà lénìí o nínú kóòtù o, ibi títí ń sunkún náà lẹ́yìn tó yẹ pé kó tó dé kò sunkún o lẹ́nu ọ̀nà. Ẹ̀ẹ̀mẹ́wàá ní ń wo ẹ̀yìn nísà ń fa Wùmí. Ìyá Wùmí gan kò rẹpísẹ́ǹtì ọmọ ọlọ́mọ ni wọ́n ń fà. Àìjámọ́ lẹ́yìn ẹkùn, àìjámọ́ lẹ́yìn ẹkùn, wọ́n jámọ́ lẹ́yìn rẹ. Ìwọ tọ́rọ̀ mi ò bá tẹ́ lọ́rùn, gborí péèjì rẹ lọ kọ́ rèé sọ tiẹ̀ fáwọn èèyàn rẹ. Wọ́n sọ̀sọ́kúsọ ń bí o lálẹ́ yìí o, wọ́n sọ ìsọkúsọ. Bọ́rọ̀ mi ò bá make sense sí ọ, ọ free láti mọ́ lọ rìnrìn àjò rẹ, ká mọ́ pàdé mọ́. Torí ibi bẹ́ẹ̀ bá ti ọ̀rọ̀ ibi tó yẹ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ wá ààrẹ lẹ́ẹ̀mọ́ fẹ́ sọ di ọ̀rọ̀ politics ní Nàìjíríà. Àwọn míì á tún lọ gbé oríṣiríṣi nǹkan jáde báyìí, wáyé tẹ́ ń sọ̀rọ̀ báyìí, wáyé tẹ́ ń ṣe báyìí, wáyé kíní kan kàṣá, kíní kan kàwòdì, kí ló kàṣá, kí ló kàwòdì tí ó yọjú rẹ jẹ? Níwọ̀n tó o bá ń wò mí wò kú wò ń bẹ̀rùn. Nítorí wípé kí ni àwọn ọmọ Nàìjíríà náà ló bá ọ̀rọ̀ ìdébi tó dé. Tí ìbá ṣe tọmọ Nàìjíríà, ṣé gbogbo ìkan wọ́n ti lo bàbá yẹn náà, ìsìn láṣẹ mọ̀ wípé bàbá yẹn wọ́n kàn ń ti bàbá yẹn ṣiṣẹ́ ni, wọ́n ti ṣiṣẹ́ ni. Bàbá ṣe get sense ara ẹ̀ padà ni bàbá ṣe ń sọ tó dáa. Wọ́n ti wá rí i pé bàbá yẹn ti wá, ó ti get back to himself. Wọ́n wá fẹ́ diwọ́pọ̀. Àbí bàbá yìí náà kan náà lọ bá ń bẹ ká ní bàbá yẹn ti gbà pé ẹ má wú òkú ọmọ yẹn padà o, ẹ filẹ̀ bẹ́ẹ̀ o, àti gbà fọlọ́run o. A ń tójú bàbá yẹn ò bá rí èèmọ̀ lukutu pẹ́pẹ́pẹ́ wá ń wọ ẹnu sí bàbá ń bàbá lára, ẹ̀ ń tutọ́ sókè, ẹ̀ ń fojú gbà. Bàbá ò gbọ́dọ̀ béèrè nǹkan ọmọ ẹ̀, bàbá ò gbọ́dọ̀ ṣe kí ni ẹ mo fẹ́ lẹ́ẹ̀ní jèrè lẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ pé kí bàbá yẹn má béèrè ogún. Wọ́n sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní kán lọ ṣe DNA bàbá gan, ẹ rèé ṣe kẹ́ ẹ fi mọ̀ pé bàbá rẹ̀ ni, kì í ṣe bàbá àlè. Àfi tí ìyá ń bá jáde lọ́la tó ní òun kọ́ lòun bí fún. Ó lè ṣẹlẹ̀ níyà yìí tó lè wúrú wà báyìí, ó lè jáde lọ́la kó ní bàbá rẹ̀ kọ́ nu o. Tá ń sọ̀rọ̀ ń bẹ̀rù jẹ́ ohun tẹ́ sọ. Jẹ́ ohun tẹ́ sọ o. Sir, forget about that ìyá Mohbad. Let know what we can do for Mohbad father so that exactly yóò dáa fún yín. Mò ń sọ ẹni tí ó sọ̀sọ́kúsọ lálẹ́ iṣẹ́, wọn ò mọ ohun tí ń ṣe fún un. Ẹni tí ò ní sọ tí wọn ò fẹ́ gbọ́n tí ò bá ń létí mu, wọn ò fẹ́ critics lálẹ́ yìí. Ẹjọ́ ẹgbà ń bẹ̀, ẹgbà ń bẹ̀ o, nítorí wípé ńgbà tí odidi ọmọ Nàìjíríà wa náà la pariwo síta kó tó di wípé àwọn ọlọ́pàá ṣe rántí pé olóògbé gan kọ rìpọ́ọ̀tù lẹ̀ kan tó bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ lé lórí.
Á dúró de autopsy, á dúró de o. Gbogbo autopsy bá sọ lẹ́ ṣàlàyé ẹ̀ fún wa, n tó ṣe, kí ni tó gba ọgbẹ́ lára ẹ̀jẹ̀, gbogbo ẹ̀jẹ̀ tí mi ò mọ̀dí tẹ́ ẹ̀ ṣe tú sùn désàlẹ̀ kòkò kẹ́ ẹ̀ bí Wùmí. Á mọ̀ dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ kóòtù, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí o. Kó mọ̀ yẹ kán ti ra gbogbo àwọn oníwèé ìròyìn pa o, àwọn bloggers náà dùn ún rà o. A dúpẹ́ lọ́wọ́ bàbá tó sọ̀rọ̀ yẹn o. Bàbá, ẹ ṣé o, tí yín náà ò ní bàjẹ́ o. Bàbá kejì tó represent NBA yẹn, bàbá yẹn sọ̀rọ̀, bàbá yẹn sọ̀rọ̀ tí gbogbo nǹkan kan wá ṣe léni bí ìgbà tí wọ́n wá mú àwọn ṣeré ni, pé kò sí nǹkan kan tí nǹkan kan fi connect, bí ìgbà tí wọ́n wá mú àwọn ṣeré ni. Kálẹ̀ tí wọ́n fẹ́ dúró de nígbà tẹ́ ẹ dúró de Wùmí tí ò sọ nǹkan kan tó ní láríjá, ẹ wá fẹ́ dúró dàbúrò, kí làbúrò ẹ fẹ́ sọ? Ẹ ti mọ bí tábúrò ẹ pọ̀n sí, ẹ ti mọ bí tábúrò ẹ pọ̀n sí. Ẹ wá fẹ́ da ẹjọ́ yẹn rú, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ dojú ẹjọ́ délẹ̀. Ọlọ́pàá tá ilé ọlọ́ṣẹ́ ọlọ́pàá tá ń fura sí gan wọn àìmọye nǹkan náà sì jọ sọ tọrọ wọn tàsí. Ọ̀tọ̀ ní tán sọ tí Wùmí sọ láì nígbà yẹn, ọ̀tọ̀ ní nǹkan míì tá tún gbọ́ nísìn. Iléeṣẹ́ ọlọ́pàá tá a fojú sí lára gan, ẹ wá wò bọ́n ṣe dá dúró. Iléeṣẹ́ kòrónà ló kù báyìí o. Bàbá láwọn rẹ́jẹ̀ o, wọ́n dẹ̀ sọ wọ́n láwọn rẹ́jẹ̀ lára ọmọ àwọn, lára aṣọ rẹ̀. Ẹ jẹ́ kán ṣàlàyé o. Kálé èèyàn kan tẹ̀lé bàbá ńgbà tán lọ ni. A mọ̀ pé ńgbà tí bàbá gbọ́ ìròyìn ọmọ wọn tán rọ́mọ wọn lẹ̀lẹ̀ tán ti kó òwú dí nímú, orí wọn lè fò lọ, wọ́n lè má mọ nǹkan ṣe mọ́ táìmù yẹn. Ṣùgbọ́n kálé èèyàn kan tẹ̀lé wọn, irú aṣọ yẹn ní ìsìn, irú sísítà Wùmí, àmì sísítà Mohbad tó lòun rí aṣọ yẹn náà, tó náà sẹ́kọ̀ndì bàbá, ó yẹ kó o mú aṣọ yẹn tàbí kó ṣe fídíò ẹ̀ ká rí ẹ rí ní tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. Àkọlọ̀ mọ̀ kí láburú mọ̀ ṣẹlẹ̀ sí a o. Ó dùn ún sọ báyìí, ẹ ń bá ṣẹlẹ̀ sí ló lè ròyìn, kò ní rántí nǹkan kan mọ́ torí ẹ̀ rí ni pé ẹ a sì rí ẹ á ọ̀gá o. Ọ̀nà dà tí ó fi sọ̀rọ̀ kò ní sọ. Ẹlẹ́rìí tó sì lè sọ ní ìsìn àfi kí kọ́lọ̀ kí Mohbad kó wọnú àdúrà, àfi kí Mohbad kó wọnú ẹ̀, kó gba gbogbo ọkàn ẹ̀ pátápátá. Gbogbo rìhásà tán ti ṣe fún ní ìsìn, gbogbo rìhásà, torí ńgbà tí èèyàn bá jáde tó ní lọ́ọ̀yà ìyàwó ni lọ́ọ̀yà ìyá báyìí, ta wá ní lọ́ọ̀yà ọmọ ìyá? Ta ni lọ́ọ̀yà ọmọ ìyá tí ń bọ̀ wá sọ̀rọ̀ lọ́ndì 15? Ó ti sọ ibi tán fẹ́ yí kíní sí. Àwọn méjì táwọn ọlọ́pàá dárúkọ fún àná páwọn ní prime suspect, orí wọn náà fẹ́ yí sí, orí wọn nìkan náà fẹ́ yí sí. Wọ́n kàn wá ẹ̀wọ̀n díẹ̀díẹ̀, ẹ̀wọ̀n pẹ́pẹ́pẹ́, wọ́n á fi tì lẹ́yìn fáwọn àwọn tán náà ń ṣe búlì káàkiri. Ń tán fẹ́ sínú ibi tán fẹ́ yí ẹjọ́ gan sínú, kí Wùmí ó sì mọ́ lọ Canada rẹ̀ pẹ̀lú gbogbo ogún àtọmọ yóò sojú wa. Ṣùgbọ́n Ọlọ́run dúró dè yín. Mo mọ̀ pé Mohbad náà á máa fọwọ́ lẹ́rán báyìí, kọ́lọ̀ mọ́jì ó mọ́ gé kajẹ báyìí pé ṣé ìyá tó bí òun rèé, ṣé ìyá yìí rèé tí ọmọ wo ara yín máa tutù, torí omi jẹ́ ọmọ ọlọ́mọ á kàn yín lára, á sókì yín, á sókì yín dé pátá. Tó ń tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ yá. Kí làwa náà tiẹ̀ ń sọ yìí? Wọ́n lè mọ nǹkan kan sọ ọ́, sán máa sọ ni, sán máa lé àwọn sẹ̀ ni, àbí ó ṣòro sáwọn lọ́wọ́, ó sẹ̀yìn náà ń kọ́. Wọ́n ní sọ ọ́, ṣùgbọ́n nǹkan kan ó tì wọ́n sọ o, nǹkan kan máa tì wọ́n sọ, nǹkan kan máa tì wọ́n sọ. Mo rántí nǹkan kan ní ìsìn, nǹkan kan ó tì wọ́n sọ, wọn ò ní sọ lórí afẹ́fẹ́. Nǹkan kan máa tì wọ́n sọ, ẹ máa rí. Ẹ jẹ́ kán gbìyànjú àti sin ọmọ òun padà, kán láwọn ti parí gbogbo iṣẹ́. Wọ́n lọ mọ́ yọ̀ ní ìsìn yóò, inú wọn mọ̀ dùn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ ń sọ pé ó mọ̀ múra bíi widow lénìí, ó múra bíi ẹni tí ń ṣopó.
Torí tẹ́lẹ̀ bí kò mọ́ rẹ́rìn-ín kójú ẹ̀ ṣe, ṣùgbọ́n ní ìsìn ó ti ìyá Mohbad tí yóò sunkún nígbà tí ń bọ̀ náà, tí ń fà lọ́wọ́, tí ń wẹ̀yìn wò, tí ń fà lọ́wọ́, gbọ́mọ yẹn mọ́ra, tó tún fi ń dé orí ẹlẹ́gàn bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pọmọ yìí lọ́mọ àlè, àkóṣẹ́ ń tó pé lọ́mọ àlè, ọ̀rọ̀ wa ò yé yín ni, ṣùgbọ́n yóò yé yín, ṣùgbọ́n yóò ti léètì kó tó yé yín, yóò ti léètì. So ẹ̀yin èèyàn mi, abalọ àbábọ̀ coroner inquest ni ẹ ti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá wà nínú ilé ẹjọ́, tẹ́ ẹ ráàyè rọ yọ́kẹ́lẹ́ wọlé, tó rárí pé ẹ̀yìn ìta ìta náà ti gbogbo àwọn oníròyìn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yọ́kẹ́lẹ́ wọlé, gbogbo ẹ̀yin èèyàn bàbá Mohbad tẹ́ ẹ mú fóònù, àbọ̀ ní kẹ́ ẹ mọ́ mú fóònù wọlé, ṣó ní kẹ́ ẹ má mú fóònù wọlé? Ó yẹ ká ti mọ́ rí èsì báyìí o. Tá ń ti rí ibi tí Wùmí ti sọ̀rọ̀, torí wọ́n jẹ́ wọ́n fẹ́ bo ti bàbá yìí náà mọ́lẹ̀ o. Bàbá Mohbad ńgbà tán lọ, wọ́n fẹ́ bò mọ́lẹ̀. Ọ̀rọ̀ tán sọ lọ́jọ́ sí pé wọ́n máa ń fi nǹkan sínú kinní, àwọn rí aṣọ ẹ̀jẹ̀, àwọn róríṣiríṣi, wọ́n fẹ́ bò mọ́lẹ̀ o. Ọpẹ́lọpẹ́ pé bàbá yẹn wá ṣe interview. Ẹ mọ́ sì jẹ́ àrètí interview kankan lẹ́nu Wùmí o, àfàwọn tó bá lọ ilé ẹjọ́ yẹn, tán bá jẹ́ kán mú fóònù wọlé, ẹjẹ́ àmọ́ o. Ẹ̀yin náà ẹ mọ́ gbàbọ̀dé o, ẹ mọ́ ha sọ́wọ́ o, ẹ lò lórí pílátífọ́ọ̀mù yín, á kọ́pì ẹ̀, táwa náà ó ṣe kíní lé lórí, torí lè ti kọjá àdáṣe àdáṣe ní sì mọ́ ọ́n mọ́. Á lò ó, tá a yànnà náà, tá a mú jáde, tá a fi jẹ́ káwọn èèyàn rí bó ṣe ń lọ. Ọpẹ́lọpẹ́ pé bàbá yẹn jáde lẹ́yìn ìgbà tí wọ́n lọ kóòtù o ló jẹ́. Àmọ́ mo wà nínú àwọn tó sọ pé èmi ò rí kíní yẹn o, ẹ má jẹ́ kí n gbégbékúgbé o, mi ò rí wípé bàbá sọ̀rọ̀ wípé ó sọ báyìí, ó sọ báyìí. Ọpẹ́lọpẹ́ pé bàbá yẹn padà wá ṣe interview. You get info. Ah, yeah, let me bring you up. Yóò dáa fún yín. Let me bring you up. N tá a mọ́ sọnù, ẹ yé wò mí ràn, ẹ jẹ́ àjọ mọ́ ṣètò. Ó yẹ ẹ̀yin dà, mo ń dúró dè ìyá wa Zinat. You asked me to be up. God bless you. Ó ga, ẹkú ọjọ́ mẹ́ta, ojú yín dà?
Ẹ kálẹ́.
Ẹ máa kọ alẹ́ lẹ̀. Ah, ó dáa, ojú yín rèé, ó tó jọ́ mẹ́ta. Ìyá wa dáadáa, yóò dáa fún yín, ẹ ní sọmọ nù.
Mi àmì Ọlọ́run, ẹ kú ètò.
Ẹ ní dàbí amọ̀ rádaràda.
Àmì ẹ wo.
Ẹlẹ́ ní update fún wa.
Mo join ní live sister kan sìn, so because wọ́n ní wọn gbà kó ṣe fídíò ní court, wọ́n gbà káwọn èèyàn record.
Wọn gbà kan record.
Wọ́n gbà kọ́ fídíò, but wọ́n gbà kọ́ record.
Voice.
Ṣé ń get?
Ah. Ṣé voice náà ní kan náà gbà kan record?
Yes, voice, yes, wọ́n gbà kọ́. So Mo join ní live yẹn ní yẹn sìn, so wọ́n ti give update.
All right.
Ah, ẹ wo, nǹkan ṣẹlẹ̀ gan-an o, because àwọn question tó béèrè lọ́wọ́ ọmọ yìí, ó dáhùn àwọn kan, kò tó dáhùn àwọn kan. Wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀ pé ìgbà tó fẹ́ Mohbad, ṣé ẹlòmíì ti bá sùn rí? Kò rí answer tó fún.
Ẹ kò ní fẹ́ dáhùn yẹn.
Yẹn then wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí òun àti bàbá, kí ló dé tí wọ́n ń jà? Tó wá ní ẹ bàbá wọ́n máa ń gbóbìnrin wá sílé òun, wọ́n ṣáà give àwọn excuse kan ṣá. Ìyẹn first excuse pé bàbá máa ń gbóbìnrin wá sílé òun, wọ́n wá fẹjọ́ sùn ọmọ wọn, àwọn àtọmọ wọn wá ń jà, first one. Second one.
Ṣé Wùmí ló sọ bẹ́ẹ̀ pé bàbá máa ń gbóbìnrin wá sílé òun?
Second one tó wá sọ ni wípé ìgbà tóun bí ọmọ, pé bàbá fẹ́ wá gbé placenta, òun wá fẹ́ release placenta fún bàbá. Ìyẹn ìjà ẹlẹ́kejì. Ṣe ń gẹ́? So wọ́n ṣáà béèrè lọ́wọ́ ẹ̀, then wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tí nọ́ọ̀sì yẹn wọlé, níbo lòun wà? Ó ní òun lọ dáná fún un. Pé tóun máa wọlé, òun rí i pé ó dàbí kó ti rí pé débi pé ó tọ̀ sára.
Ṣé ẹ fi sí speaker ni? Kíní yẹn ń dún hahaha bákan.
Ẹ̀ẹ́, ok, fún speaker kọ̀ kẹ́ jẹ́ yọ kúrò ní ẹ̀kẹ́.
Ok.
Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa báyìí?
Yes, clearly.
Ẹ̀hẹ́n. So ó ní pé òun lọ sí kitchen, òun lọ dáná fún un.
Ìgbà tí nọ́ọ̀sì wà pẹ̀lú ẹ̀, òun ò sí pẹ̀lú wọn. Nígbà tóun máa wọlé ló tó ó ti jẹ indomie yẹn, ìgbà tóun máa wọlé padà ló di pé ó ti weak, bá ó wá ń bì débi pé ó tọ̀ sára tó jẹ́ pé ó ti weak. Ibẹ̀ ni ara ti ta àwọn èèyàn gan sìn yìí o lórí social media o.
Ẹ because okay, ó lòun lọ dáná fún un. So Òun ló ṣe indomie yẹn.
Ẹ pé sòun wá gbé oúnjẹ. Ó lóun lòun sè bọ̀, wọ́n sọ pé ṣùgbọ́n sọ pé àdúrà ló kọ́kọ́ sè tẹ́lẹ̀.
So ó ti lóun lòún sè.
Ẹ
Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó ṣé ó lóun ló ń sè é. Ẹ rí i tí kí ni ó sọ?
Ẹ mọ nǹkan tí
Ẹ rí i tí autopsy ó sọ, ìmọ̀ bọ́rọ̀ yín lọ.
Tó ń wò ní pé tí wọ́n fi tètè release autopsy yẹn ni pé wọ́n fẹ́ kó jábọ̀ dáadáa. Wọ́n kọ̀ wá ẹ̀hẹ́n, tó
Wọ́n wá gbé autopsy jáde.
Fẹ́ gbé jáde.
Ó dáa. Ó dáa, ẹ mọ̀ bọ́rọ̀ yín lọ.
Ìgbà tí àdúrà fẹ́ sọ̀rọ̀, wọ́n nígbà tó kọ́ pé kí àdúrà wá sọ̀rọ̀, wọ́n ní wọ́n máa ní time díẹ̀ ṣe get. Wọ́n ní ìyá Mohbad pẹ̀lú àdúrà wá lọ síta pé Mohbad wá ń mọ nǹkan tí ó ń bá sọ ń gbà yẹn.
Ilé ẹjọ́ dẹ̀ gbà wọ́n láyè kan lọ síta.
Tó máa wọlé padà ló wá ní pé ó rẹ òun, pé òun ò lè sọ̀rọ̀ because
Ṣé ẹ̀yin gbọ́ voice yẹn àbí èèyàn tó ń sọ?
Àwọn tó sọ, because àwọn ẹni yẹn wọ́n rán àwọn èèyàn wọn lọ sí court pé because woman yẹn ní pé torí àwọn rí pé bàbá Mohbad nìkan ló máa ń lọ sí court, so wọ́n wá wò pé kí wọ́n lọ pé ìgbà tó dé court ní mẹ́rin ti ṣẹlẹ̀. Wùnmí àti ìyá Mohbad, wọ́n lọ yà ló dúró fún wọn. Mọ́mì Wùnmí tún gba lọ́ọ̀yà láti fight against bàbá Mohbad pé Ó tarnish.
Bàbá Mohbad. Ṣe rí pé irọ́ ni lọ́ọ̀yà tán gbà yẹn ń pa fún wa tó sọ wípé kò sí tó ó ń sọ̀rọ̀ bí ẹni wípé iléeṣẹ́ coroner, ilé adájọ́ lòun bá lòun ṣàgbẹnusọ fún. Then ó tún sọ fún wa wípé kò sí tó kan ilé ẹjọ́ pẹ̀lú ìjà ẹbí wọn. Kí ló wá dé tí wọ́n ń bi Wùmí wípé kí ló dé tó ṣe ń bá bàbá Mohbad jà? Kí ló kàn wọ́n?
Then wọ́n ní pé níbẹ̀ náà, ìgbà tó wá ń béèrè pé tó wá ní pé kó máa sọ̀rọ̀ pé Wùmí wá bẹ̀rẹ̀ sí ní rojọ́. Lọ́ọ̀yà ẹ̀ wá sọ fún mi pé kí ló dé tó jẹ́ pé ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Naira Marley, kò sọ̀rọ̀ nípa Yes, ni lọ́ọ̀yà yẹn wá, wọ́n ní lọ́ọ̀yà yẹn wá kọ́ mi ní pé why tó fi ń sọ̀rọ̀ against Naira Marley tí ò sọ̀rọ̀ against Sam Larry?
Ìyẹn Wùmí.
Ọkàn sọ because
Kò rí nǹkan kan sọ bẹ́ẹ̀ ni, torí lọ́ọ̀yà yẹn sọ fún wa, ó ní ó kàn ń dẹjọ́ rú ni, ó kàn ń dọwọ́ rú lórí ẹjọ́ ni.
Ah, ẹ
Wọ́n bí nípa tẹ̀jẹ̀ tí ó wà lára aṣọ.
Wọn bí nìyẹn, but àwọn tó wà nínú ibẹ̀ yẹn tí wọ́n gbọ́ record voice, wọ́n ní pé rírí táwọn rí Wùnmí pé she is smart.
Ẹ̀ṣọ́ fẹ́ smart ju gbogbo ọmọ Nàìjíríà lọ ni.
So smart, then wọ́n ti sọ̀rọ̀ sí lẹ́nu gan àwọn nǹkan tó máa ṣe, pé àwọn nǹkan tó máa sọ níbẹ̀, so ọ̀rọ̀ yẹn.
Wọn Tiẹ̀ mẹ́nu bà nígbà tán dẹ̀ bí pé ṣé lóòótọ́ ló ń báyàn sùn, wọn mẹ́nu bà ọ̀rọ̀ DNA.
Wọn ò sọ̀rọ̀ lọ síbi DNA.
Àwọn coroner yìí náà ní lọ́wọ́, because nígbà tí bàbá ti fi ẹ̀sùn kàn án, naturally kò ní fojú re wo bàbá yẹn mọ́, kò ní fojú re wo bàbá yẹn mọ́.
Lára àwọn tí tó wà lórí síìtì wọn náà wá bá wí pé nílẹ̀ Yorùbá, dandan ni kí wọ́n gba, kí bàbá ọmọ gba placenta ọmọ. Kí ló dé tó ṣe release placenta?
Refuse placenta. Ṣé ìyàwó ló máa ń gbin placenta ni?
So ibẹ̀ ni àwọn èèyàn ti wá pick pé á jẹ́ pé nǹkan kan ń wà behind it tí ó fẹ́ fi, because àwọn mìíràn.
Nǹkan ti wà ń bẹ̀ báyìí tí ìyá Wùmí fúnra rẹ̀ tún fi lè gba lọ́ọ̀yà against bàbá yẹn. Wọ́n fẹ́ fi ìyà jẹ bàbá yẹn ni. Now ìyá Mohbad náà ti wá kún wọn.
Wọn ẹ̀ so Wùnmí àti
Ó ti gbàgbé ìrora tó ń là kọjá nígbà tó ń fẹ́ bí Mohbad.
Before today, wọ́n ní màmá Mohbad pé bàbá Mohbad which last week, wọ́n ní bàbá yẹn sọ pé òun àti ẹ̀ ò lè sùn kankan, kókó lọ bá lọ́ọ̀yà òun.
Ṣé bàbá Mohbad ti ní lọ́ọ̀yà báyìí?
Ẹ ó dà pé wọ́n náà gba lọ́ọ̀yà fún, but wọ́n ní lọ́ọ̀yà yẹn ò kò ń ṣe kò ṣaka dáadáa, so wọn tó àwọn ní group ẹ̀ ti ń tẹ̀ láti pé bóyá kọ́ mọ́ raise fund fún wọn, ó lè get.
Kan raise fund.
Yeah.
Okay.
Good. Èmi náà ṣiṣẹ́ tọ̀, màá ṣiṣẹ́ tọ̀, torí bàbá yẹn, wọ́n fẹ́ fìyà jẹ bàbá yẹn ni, because tẹ́ bá rí nínú fídíò gan, ẹ rí i pé bàbá yẹn ò, ìyá yẹn gan ò kí bàbá yẹn
Ẹ kò kí i.
Nígbà tó wọlé.
Ẹ àwọn èèyàn wá ní kí ló ń pe bàbá fún ní last week, pé ṣé wọ́n ó fẹ́ kọ́ negotiate ní or what?
Á jẹ́ pé iléeṣẹ́ coroner gan ò tí ì ṣiṣẹ́ wọn dáadáa o.
Ah,
Kọ́ má gbè sí lọ́ọ̀yà Wùmí lẹ́yìn o. Lọ́ọ̀yà Wùmí kọ́ ló pe coroner fún wa o.
Ah, ẹ wo, because wọ́n ní lọ́ọ̀yà táwọn méjèèjì yẹn gba, lọ́ọ̀yà tó dúró dáadáa ni, pé so ṣé nǹkan tó lọ fi owó ń ṣe nìyẹn sìn, lọ fi gba good lawyer, gbogbo àwọn entitlement, àwọn kankan bẹ́ẹ̀ yẹn. So
Àwọn rówó owó tí wọ́n fún Liam náà fi ń ṣe lọ́ọ̀yà lòdì sí bàbá. Ẹ má worry, ẹ máa rí i wípé Mohbad máa ro ẹjọ́ ara ẹ̀.
Àánú gbogbo wọn ò ṣe mí. Mohbad tó kú yẹn lánàá ẹ̀kọ́ ṣe mí, because pé ẹ mọ̀ kéèyàn ti ṣe wàhálà sí ló ti ṣe gbogbo ẹ̀, kò wá rí jẹ rárá.
Ẹkún tí ọmọ máa ń bá jáde lára ọ̀yá, bọ́mọ gan òkè, wọ́n á rí, wọ́n á make sure pé ó ké, wọ́n á fún ládìí, wọ́n á lọ hospital, wọ́n á make sure pé ó ké. Ẹkún yẹn ni mo irú the same ẹkún ni Mohbad sun padà o.
Because àní ìgbà tó sọ débi pé ìgbà tí òun wọlé, pé débi pé ó weak, débi pé ó pì sára, pé ó tọ̀ sára, ah, àwọn tó wà ní city yẹn, wọ́n ní wọ́n wà pé inú wọn ò dùn gan, pé wọ́n ah pé so.
Bẹ́ẹ̀ ni, because bàbá yẹn gan sọ, wọ́n ní kò ní ìtara. Wọ́n nígbà tí nǹkan dẹ̀ wá ṣe ọkọ ẹ̀, kí ló dé tí ò pé tí òun gan ló yẹ kó kọ́kọ́ ya nọ́ọ̀sì jẹ pé kí ló ṣe fọ́kọ mi, abẹ́rẹ́ wo ló gún un, kí lẹ fún un, nǹkan kan káwọn nọ́ọ̀sì tó wá mọ̀ ka iye abẹ́rẹ́ márùn kan náà kalẹ̀, wọ́n ti gún mẹ́ta, ó kù méjì.
In fact, ẹ wo.
Ṣé ẹ rí gbogbo àwọn kinní yẹn ló yẹ kán fi ṣe kinní, torí wọn ò mọ kéèyàn kàn déédéé kó abẹ́rẹ́ kó lóun fẹ́ wá gúnyàn ní gbogbo abẹ́rẹ́ márààrún. Àwọn abẹ́rẹ́ tó ń gúnyàn kiri ní ìsìn, èmi mọ̀ pé wọ́n máa kéèyàn kí wọ́n fẹ́ kí dókítà àbí nọ́ọ̀sì fẹ́ gúnyàn lábẹ́rẹ́ márùn gan sìn, wọ́n máa mix, ó ní bó ṣe máa mix ẹ̀ pọ̀.
Test wo ló ṣe tó fi ń fún wọn lábẹ́rẹ́, fún lábẹ́rẹ́?
Lábẹ́rẹ́. Then the same nurse ló tún jáde ní fídíò kan tó lu jáde tó sọ wípé àṣé wọ́n ti lù ú lóògùn. Ilé ẹjọ́ wo ló fẹ́ gbọ́rọ̀ oògùn sí?
Wọ́n kọ̀ lo gbogbo yẹn fi distract àwọn èèyàn nígbà yẹn jàre. Àwọn ọ̀rọ̀ gbogbo.
Ẹ̀kí náà wá mú Prime Boy sílẹ̀ fún.
Ó ní pé lóòótọ́ ni wọ́n jà. Ó tún wá sọ̀rọ̀, ó ní pé ìgbà tí Prime Boy àti Mohbad ń jà, bóun bọ́ sílẹ̀, òun lọ pé àwọn èèyàn wá kọ́ wá separate.
Wọ́n wá separate.
Ẹ dẹ̀ mọ̀ pé Prime Boy ní pé ó wà ní mọ́tò gbà tí Mohbad ń lé òun pé kóun bọ́ sílẹ̀, kóun sọ̀rọ̀ yẹn tí.
Ó dárúkọ àwọn tó lọ pè wá. Àdẹ̀mọ̀ bóyá ilé ẹjọ́ coroner náà bóyá ń ṣe tán fẹ́ gbọ́rọ̀ lẹ́nu kí lorúkọ ẹ̀, lẹ́nu Naira Marley àti Sam Larry, torí ń sìn nígbà tó ń sọ̀rọ̀ wọn, ó ń sọ̀rọ̀ lòdì sí Naira Marley, kò sọ̀rọ̀ lòdì sí Sam Larry. Ẹ káwọn kúkú pé àwọn yẹn.
Lórí social media sì kọ́ tó yẹ pé wáyé tó pé èyí tí Naira Marley ló ń sọ̀rọ̀ sí jù báyìí gan jù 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 jù, Naira Marley, Naira Marley ló ń darí gbogbo ẹ̀ sí. Sam Larry.
DNA ló máa tú, DNA ló máa tú láṣìírí mẹ́.
No, in the first place, mo pity girl yẹn náà, but ibi tọ́rọ̀ yẹn ń lọ àná.
Irọ́ o, bẹ́ẹ̀ bá wojú ẹ̀, ẹ́ pìtì ẹ̀. Ṣó ti yé? Tẹ́ ẹ bá wojú ẹ̀, ẹ máa pìtì ẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wo àwọn videos kan sẹ́yìn, ẹ máa rí ibi tó ti ń rẹ́rìn nígbà tó gbọ́rọ̀ wọ́n fún ní church kan lọ, wọ́n fún ní kí lorúkọ ẹ̀, wọ́n fún ní check.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe wá dé nsìn tó ń ṣe kínní. Ó dáa, ẹ ṣe, thank you so much, I appreciate. Inú mi dùn gan torí ẹ máa ń sọ pé mi ò, èmi ní kọ́ ni mi ò ń ṣe teacher, mi ò dá ṣètò.
Mo
Ṣó ti yé? Torí mi ò.
Fídíò tẹ ṣe pé tẹ bá ti wà live pé kẹ share mi pé màá lè wọlé.
Ah, good, this is an update to that. Ah, nígbà torí èmi tiẹ̀ ti fẹ́ lọ bínú sùn tẹ́lẹ̀, mo wá wò pé let me come online kí n tiẹ̀ kí n gbọ́ bó ṣe ń lọ lẹ́nu àwọn tèmi. Tabarẹ́ lòmíì náà tó tún lẹ́rìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọlé, ẹ pè sórí fídíò. Ìyá mi, ẹ jẹ́ ṣí ń lẹ̀kẹ́ rí sùn. Thank you so much, God bless you. Best regard. Yeah, bye.
Bye.
A jẹ́ pé gbogbo ohun tí bàbá adájọ́ kejì yẹn náà sọ, gbogbo ẹ̀ náà ni ó bá ọ̀rọ̀ lọ báyìí, torí.
Gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ báyìí, wọ́n ní kò sí ìkankan tó ní láríjà bígbà tó lọ waste time àwọn ni. Bẹ́ẹ̀ sì ni ilé ẹjọ́ ò bí wípé bàbá fẹ̀sùn kàn ẹ́, èwo lẹ́jọ́ pé ẹ o gbọ́ ṣéwọ náà ń báyàn sùn? Kí ni ilé ẹjọ́ náà ṣe ń ṣe báyìí fún Ọlọ́run ọba? Ta tán sì sọ pé àwọn lọ́ọ̀yà ńláńlá ló wà ńbẹ̀, kí ni ilé ẹjọ́ ṣe ń ṣe báyìí fún? Kí ló kàn yín pẹ̀lẹ́ tí ń bá sùn? Ṣé yóò sọ fún yín pé òun bá yàn sùn ni? Àbí àbá àwọn wo ní ń bi ẹjọ́ rándanrandan yìí? Imagine ẹni tí ó tó bímọ àlè gan ọmọ mẹ́rin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, DNA ló tú láṣìírí. Ìsìn lẹ́yìn DNA gan, ìsìn ń sọ àǹtí Tóyìn Àtẹ̀là àbí kí náà ń jẹ́ àti Mr. Kọ́lá ọkọ rẹ̀, ìsìn ń sọ náà wípé rárá òun ò ní gbà, òun ò mọ̀gbà tán rè ṣe DNA lẹ́yìn tí wọ́n mú ní ìgúnpá méjèèjì tán mú lọ́rùn ọwọ́, wọ́n mú ní ọrùn ọwọ́. Èyí wá tún bí Wùmí pé ṣé lóòótọ́ ní ń bá yàn sùn só lọ́kùnrin mi yóò sì sọ ẹ ń béèrè question gọ̀, ó fẹnu họra. Ẹ pè sórí bíi Princess Olúbùnmi, ẹ jẹ́ ń gbé yín wọlé. Ẹ bá fẹ́ ṣe ojú yín, couldn't add the guest. Kí ló dé tí mi ò lè add yín? Ń gọ̀, ó fẹnu họra. Èèyàn sọ wípé ọmọ ń fi oògùn sínú kinní ọmọ òun. Ó dáa, ó dáa. Tó bá jẹ́ wípé wọ́n ń ṣe pàdípàdí ní court, tó jẹ́ wípé pàdípàdí lẹ fi ń ṣe, ẹ mọ́ ṣẹ́rí bàbá Mohbad, ẹ lọ fọkàn yín balẹ̀ o. Inú mi dùn tán lẹ ti gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yín ó lè mọ́ ṣàkàtó, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ẹ gba lọ́ọ̀yà, ìgbésẹ̀ gidi lẹ gbé yẹn. Ẹ gbé ẹjọ́ yẹn kúrò níbẹ̀ yẹn tán bá ti parí gbogbo ṣàwáwò pàrùpàrù ẹjọ́ tán láwọn. Torí bẹ́ẹ̀ bá gbọ́ bàbá tó wá láti NBA yẹn, ẹ máa rí pé bàbá yẹn kò wá satisfied. Bàbá yẹn wà satisfied. Please get me my other number, my Nigerian number. Hello, mo ń bọ̀, ẹ jẹ́ mú wá. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ pè, ẹni tó bá fẹ́ pè, mo ń try láti gbé Princess Olúbùnmi wọlé. Ẹ pè sórí 070. Mi ò lè, Facebook ti bá mi láti kọ comment. Ẹ pè sí WhatsApp 070333. Ìyàwó Onífádé, ẹ̀yin náà need number 07033365401. Ẹ bá mi pè sórí nọ́mbà yẹn, 07033365401, Nigeria number ni. Ẹ pè sórí ẹ̀. Mi ò tiẹ̀ charge ẹ̀, ó ti fẹ́. Ẹ pè sórí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ fún wa níròyìn. Onífádé Modúpẹ́ Olúwatósìn, then Princess Olúbùnmi, 070. Tó bá yẹ pé outside lẹ ti fẹ́ pè, +234 7033365401. Ta ló lè bá mi kọ nọ́mbà yẹn jọ̀ọ́? Because mo fẹ́ kí show yìí pé kó jẹ́ update. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa Zainat tán pè wọlé lẹ́ẹ̀kan. Ẹ bá mi love program yìí, ẹ bá mi like ẹ̀. Ó dàbí ẹni wípé ó ṣọmọ lóòkú, bẹ́ẹ̀ ni ẹ̀yẹn ọmọ lóòkú Mohbad á ní sí pẹ̀lú ògo ẹ̀. Èèyàn kan yìí gbógo wọ sàárè, ṣó ti yé yín báyẹn? Ṣùgbọ́n kàkà tí ó fi gbé ògo fún ọmọ àlè, ọmọ rẹ̀ ni ó gbé fún. Kò sí bó ṣe jẹ́ báwọn. Gbogbo weakness, wọ́n ti mọ weakness bàbá yẹn, wọ́n fẹ́ fi weakness bàbá yẹn mú. Ṣùgbọ́n náà máa gbá láàánú dìde, ó máa gbé àwọn olùrànlọ́wọ́ dìde, kì í ṣe nítowó nìkan, ṣùgbọ́n ní àwọn tó tiẹ̀ máa fínú fíndọ̀ wípé à sáànù lèmi náà, jẹ́ ń rèé fẹ̀yìntì, jẹ́ ń rèé dúró sẹ́yìn bàbá yìí, jẹ́ ń kọ́wọ́rìn pẹ̀lú bàbá yìí, torí jẹ́ kémi náà kí n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá yìí kó lè rí ẹjọ́, kó lè rí ìdájọ́ rere lórí ọmọ rẹ̀. 07033365401. Mi ò rí èèyàn tó bá mi kọ́. Ó dáa, tí n bá rí èèyàn pè wọlé, a jẹ́ wípé ibi tá a máa parí ètò sí lálẹ́ yìí nìyẹn. Ká dẹ̀ máa dúró de autopsy, gbogbo ohun tí autopsy bá sọ. Ẹjọ́ ẹ̀yin lọ́ọ̀yà gidi, ẹ̀yin lọ́ọ̀yà bíi ti bàbá kejì tó sọ̀rọ̀ yẹn nínú program lọ́ọ̀yà. Ok, wọ́n ti ń pè wọlé, jẹ́ ń gbé.
Ẹ kalẹ́ o.
Kalẹ́.
Ẹ jọ̀ọ́, ta là ń bá sọ̀rọ̀ láti wo?
Orúkọ Bíọ́lá Ọlárẹ̀wájú láti Ìbàdàn.
Ok, ẹ bá a dá sètò.
Ẹ nípa sẹ́yìn gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run ló mọ ẹ̀ tó pọ̀ ọmọkùnrin yẹn, but mẹ́ẹ̀ka tara wa jẹ. Wọ́n kó gbogbo question tó ń bí léèrè, wọ́n kàn ń dá fẹ́ tàwọn èrò sí ibòmíì lójú tèmi ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yọ́ lọ́hùn o, kò lè dájọ́ o. Bọ̀ tẹ́ ẹ bá wo àwọn ọ̀rọ̀ tó ń bí púpọ̀ táwọn yẹn ń sọ, mi ò pé wọ́n ó dá àwọn question tó yẹ kó dà.
Kò dáhùn ẹ.
Ẹ̀jẹ̀ tí bàbá yẹn rí níbo lẹ̀jẹ̀ yẹn, báwo ló ṣe jẹ́?
Àwọn kókó ìbéèrè gan nìyẹn.
Ẹ ẹ ó dáhùn, báwo ni bàbá gbọ́mọ wá sílé abẹ́ oṣù.
Ẹ jọ̀ọ́ sà, ṣe gbọ́, obìnrin wo náà lè bí wípé ìyàwó ilé wo náà lè bí níta gbangba pé sọ̀rọ̀ ń dókó ń ta, kí ni ó sọ?
Kò yé mi, àwọn nǹkan bẹ́ẹ̀ tí ó ṣe kàn wá kí n tí wá gbogbo pẹ̀lú gbogbo question yẹn pẹ̀lú àṣà tó fáwọn yẹn.
Àwọn ará bíi.
Kò dáhùn bí wọ́n ti plan gbogbo kí yẹn ni àwọn àti Ìyábọ̀ Òjó gbogbo wọn náà.
Ah, ẹ mọ́ dárúkọ, ẹ mọ́ dárúkọ. Ẹ ṣe, ẹ jẹ́ ń sáré gbé call mi. Thank you. Hello. Ẹ kalẹ́ o.
Hello?
Ah, ok, ẹ bá wa yí, ẹ ń wò lọ́wọ́, ẹ bá wa yí lẹ̀ náà.
Hello, Mr. Bobby, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ máa, ọ̀tá ló ń bá a sọ̀rọ̀? Ibo lẹ ti ń bá a sọ̀rọ̀?
Dúpẹ́ láti UK.
Ok, ẹ kalẹ́, ẹ bá wa dá sí.
Ẹ kalẹ́, kú iṣẹ́ o, ẹ̀pẹ̀lẹ́, ló máa ràn yín lọ́wọ́ o.
Àmì, àmì àtẹ̀yìn náà.
Bá gbé tẹ̀yìn. Mo sọ pé mo ní mo wo kíní iṣẹ́, wo kíní program Tẹ́ni Ọmọlógo.
Thank you so Mi ò tí ì wo. In fact, ó yẹ kí n kọ́kọ́ lọ wo program ẹ̀ kí n tó wá ṣe show.
Ṣe wo tí wọ́n ẹbẹ̀ mo ti wà láti ọ̀sán tó ti bẹ̀rẹ̀.
My God.
Comment gan every one of us, and there was a guy tó wà ní court. Máa yẹn ó sọ a lot. Ó sọ a lot. Nǹkan tóbìnrin tó kọ́kọ́ pè nígbà yẹn tó sọ yẹn, ó àwọn kan tó sọ ó right. Because wọ́n ní pé nígbà tí wọ́n fi pé bí Wùmí, Wùmí sọ, ó ṣà ń sọ kọ́ńtọ̀ kankan, nǹkan mìíràn náà ń bí nǹkan Ó sọ pa bàbá ló wípé ó sọ pé bàbá ń gbé girlfriend, wípé kò ń ṣe step mother.
Kọ́mí ló ń dáhùn.
And ṣe mọ̀, ó wá sọ fún pé ó tún ń pa ti placenta, ó tún wá sọ pé ok, ó ní pé placenta, kí ni títẹ pẹ̀lú placenta, pé even tẹ́lẹ̀ sọ pé bàbá ọkọ òun ló sin placenta gbogbo àwọn ọmọ òun tó ń gan bí. So nílẹ̀ Yorùbá, wọ́n ní pé nínú wọ́n sọ pé nílẹ̀ Yorùbá pé Yorùbá bá kọ àdúgbò ló máa lọ ń sin placenta. Iṣẹ́ mọ̀ ṣé kí wọ́n ní ti tiẹ̀ ṣọ́sàn, ó ṣàṣẹ mọ̀, ó poison ọkọ ẹ̀ pé ẹ kíní kan kíní kan. Ó dà ń give so much excuse, ọlọ́run give so much excuse. Ó nífa ẹ ní láti wò ó ṣe bí àmà ṣe pẹ̀lú yín lórí WhatsApp.
Ah, ok, ẹ ṣé gan, mo dúpẹ́, God bless you. Ẹ ṣé.
Màá ṣe láti ṣe bàbá yìí, ó sọ tó wà ní court. Ó lóun
Ẹ èmi gan lọ sórí platform Tẹ́ni Ọmọ Ológo, n ó rèé wò fúnra mi.
Mo lè ṣẹ̀wó tán láti.
Ẹ n ó rèé wò fúnra mi torí kámọ̀wùlẹ̀ mọ́ dènà pẹ̀lú ẹ̀yìn tèmi, ẹjẹ́ àmọ́ nìṣó lọ́dọ̀ Tẹ́ni Ọmọ Ológo bàbá ti parí só ìtàn.
Surprise pé mo wà surprise pé ẹ gbọ́ gbogbo nǹkan tí mo rò pé bí ẹ̀yin náà pé ẹ.
Ẹ àwọn lawyers lèmi gbọ́. Ṣẹ́ rí lórí platform yìí mà? Hello, lórí platform yìí a máa wà careful, tó ti yé ṣé orí a kì í fi kánjúkánjú, àwa à ń ṣe bí news. Ṣe ráwọn oní news náà máa fẹ́ sáré gbé news pé ó ṣẹ̀ jáde, àwọn ń wérò, àwa ń ṣe yẹn. Àwa máa dúró ká confirm, but eléyìí tí mo confirm ni mo ṣe show lé lórí lawyers, àwọn lawyers. But bí mo ṣe ń ṣe show eléyìí sìn ni mo ní ìmọ̀lára yẹn wípé àwọn kan máa wà nù court tó jẹ́ wípé wọ́n máa lè record nǹkan kan, and torí ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ yẹn tí mo réyàn gbé sí mi lẹ́yìn.
Sọ a lot.
Good.
Nígbà tó wá pe àbúrò Mohbad, wọn ló gbógun kan tó kàn ní orí ọ̀hún.
Ó ṣe kinní kan. Ó ṣe ó tún ní pé kó ṣe káwọn fún ẹ ní òkè lọ́yẹ̀ tó ń gbà fún ó dà pé lọ́ọ̀yà rúru náà ni ó ní pé ó ṣe pé ní ẹ̀kan fún ní 1 hour.
Kan fún ẹ wo ṣe.
1 hour bíi ti báwo, kí ló dẹ̀ ṣe jẹ́ nígbà tí time ti tó 5 o'clock, ṣùgbọ́n ní 1 hour tó wá fẹ́ pé a máa tó bí 6 nìyẹn. Ó ní wọn ṣáà wọ́n fi àjọ case ẹ̀ di next week.
Ok, ẹ ṣé ìyá wa, ẹ ṣé, God bless you.
Ẹ ṣáà lọ sí kinní.
Máa lọ wo, máa lọ tiẹ̀ confirm from so many sources. Thank you so much. Ẹ jẹ́ n sáré gba call mi.
Olúwa ló ṣe.
Yeah, bye.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe Yes, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ Sam Adéṣọlá o, ìyá wa dá àbí bàbá wa ni. Thank you so much. Ẹ kalẹ́ o, ta ló ń pè? Ibo lẹ ti ń pè? Ta ló ń bá wa sọ̀rọ̀?
Bobby, Tèmítọ́pẹ́ ló ń pè yín láti Egypt.
Ah, okay.
Ìwó lèmi náà.
Ah, God bless you.
Ìwó kan náà ni wá.
God bless you. Ìwó ní, ìwó ní, ará aléwájà.
Ìwó ni o.
Ó dáa, kí lẹ̀yin rí sọ sọ́rọ̀ yìí?
Bàbá mi, God bless you. Ṣé ẹ rí, mo ti wo gbogbo program àti Tẹ́ni Ọmọ Ológun. Ẹ̀yin méjèèjì náà máa ń wò ọ̀rọ̀ báyìí. Ṣé ẹ rí kan ló ṣẹlẹ̀? Nínú ọ̀rọ̀ tí mo fi sọ̀rọ̀ ẹnu ṣé lásìkò nílé ìyàwó pátá wà nínú sáà lè fún
A gbọ́ yín dáadáa, ẹ ti jìnnà sí fóònù yẹn o.
Mo ní pé táàmì ìdílé tí àwa tá a wà lẹ́yìn Mohbad, lẹ́yìn bàbá Mohbad, tá a lè dáwó fún bàbá yẹn láti gba zan. Tí bàbá yẹn, hello sir.
Mo ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Tí a bá lè dá owó, tí bàbá yẹn bá rí àwọn SAN bíi méjì tí wọ́n bá kó ìbéèrè borí Wùmí, òtítọ́ tó di tó wọ́n ní kó má sọ yẹn, ó máa máa pọ̀ ni.
Torí wọ́n ní ó dà pé bàbá Wùmí, bàbá Mohbad náà ti gba lọ́ọ̀yà. Tó bá gba lọ́ọ̀yà, kí ni lọ́ọ̀yà ẹ̀ ń wò?
Lọ́ọ̀yà yẹn ò ṣàkà yìí nǹkan. Ìgbà tó fẹ́ mọ̀ béèrè àwọn question, lọ́ọ̀yà Wùmí ń dá jókòó.
Imagine.
Nínú tó mo wo fídíò yẹn dáadáa lọ́dọ̀ àǹtí Tẹ́ni Ọmọ Ológun.
Ó dáa.
Ọmọ yẹn ṣe ilé nínú àwọn ọ̀rọ̀ tó sọ yẹn gangan, ó ti kó bára ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, kò sọ̀rọ̀ Sam Larry ń bẹ̀. Kò rí ọ̀rọ̀ Sam Larry kan tó gidi mú, ọ̀rọ̀ Naira Marley lórí sọ.
Ó dáa.
Meanwhile, ó lóun òṣìṣẹ́ lọ́dọ̀ Naira Marley. A lè rí fídíò tó ṣe pé ó gba fìlà lórí àwọn NDLEA nígbà tó wá rob Naira Marley. Ó dẹ̀.
Ah, ẹ ti ń go far, rob kọ́ lọ rob ẹ̀. Òyìnbó tẹ̀ ń sọ̀hún ló jẹ́ ń rebete. Ẹ Sam Adesola, thank you so much for the gift of the star. Ẹ fún mi ní prime star, prime kí ni mò ń wò yìí ná, prime premium award. God bless you. Ẹ̀yin èèyàn mi, a nílò láti ran bàbá Mohbad lọ́wọ́. Èmi náà ti fi ń falẹ̀. Ó dáa, a wà wọ̀rọ̀ kọ̀, a fi ṣàdá lórí ọ̀rọ̀ yẹn. Mohbad father need good lawyer. Okay, lọ́ọ̀yà pàkùpàkù tán bá gbà, kì í sì ṣe pé kò gbowó. Tó bá tí ò bá sì gbowó tó jọ̀fẹ́ ni, bí ò bá lè ṣe, yóò lòun ò lè ṣe ní kó o mọ̀ ṣe assignment yẹn dáadáa. Ẹni tó fẹ́ lọ represent, tó fẹ́ lọ ṣe agbẹjọ́rò fún, ó yẹ kó ti mọ àwọn point tó ní. Ó dẹ̀ ti yẹ kó ti mọ̀ pé àwọn lọ́ọ̀yà tó ń gbé bọ̀ wá fún, ó yẹ kó ti lọ ṣe research nípa wọn, ipò wo náà wà. Lọ́ọ̀yà máa ń ju lọ́ọ̀yà lọ lóòótọ́, ṣùgbọ́n ó ìwọ náà, orí ọ̀fẹ́ rè ní fún ẹ láti dárú ẹjọ́ yìí kò dẹ̀ win. Ó wá rè ńlẹ̀, wọ́n ní ojókòó, ìwọ náà ń jókòó láì ṣe ìgbà tó bá sọjọ́ ń bá wọn ọba tó ń bá wọn sọ̀rọ̀ pé kán tó ń pàṣẹ, ẹ jókòó, ẹ dìde. Ó dà, lọ́ọ̀yà ju lọ́ọ̀yà lọ. Ó dà, mo ti gbọ́ yín. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sétò lé ní. Ẹ jẹ́ kémi náà rí ṣe iṣẹ́ àmúrelé mi dáadáa. Mo dúpẹ́ tẹ́ ń bá mi, tẹ́ ń gbé sí mi lẹ́yìn, tẹ́ ń bá mi fi kún, torí àwọn onígbàwò ń gbọ̀wọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ ṣe research mi dáadáa àti some other sources tí n bá tún rí, èmi náà fi wòye á sọ̀rọ̀ lé. Let the good lawyer for baba. Ó dà, gbogbo ẹ̀ náà láàmú ṣe, torí wọ́n ti fẹ́ dọwọ́ rú, wọ́n ti fẹ́ yí ẹjọ́ yìí síbi tí àmọ́ tí ò yé wa, ṣùgbọ́n Ọlọ́run á gbà á. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì jẹ́ lọ́ọ̀yà Wùmí, Wùmí client yín ni o, ṣó ti yé yín? Ṣùgbọ́n tẹ́ wá mọ̀ọ́mọ̀ tẹ́ fẹ́ máa frustrate justice fún Mohbad, tẹ́ fẹ́ mọ̀ọ́mọ̀ máa frustrate, torí bọ̀bọ́ tó tiẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mi ò mọ̀ bóyá ọ̀dọ̀ bàbá Fálànà ló ti wá. Bàbá Fálànà tẹ́ ń represent, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ti wá, bàbá Fálànà lórúkọ iṣẹ́ tí bàbá Fálànà ò bá rán yín, ẹ má ṣe o. Ọmọ bàbá Fálànà fúnra ẹ̀ Ọmọ bàbá Fálànà náà ń kọ orin o. Bàbá Fálànà gan ò ní gbà kan pa ọmọ bọ́n ṣe pa Mohbad, torí tí nǹkan bá ṣe ọmọ bàbá Fálànà fúnra rẹ̀, ṣó ti yé yín? Gbogbo bá a ṣe dìde fún Mohbad la ṣe máa dìde fóun náà. Ìyẹn Falz, ọmọ bàbá Fálànà ní Falz. Falz gan ò ní lọ́ọ̀yà lòun náà kó tó gbégbá orin. Bí girlfriend ẹ̀ àbáfẹ́sọ́nà àbí baby mama ẹ̀ bá ṣe ń ṣekúṣe, àwa tá à ń sọ̀rọ̀, tá à ń gbèjà, tá à ń pariwo, tá à ń pa gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad náà la máa pa lórí ọ̀rọ̀ Falz. Bàbá Fálànà, ẹ bí àwọn tó ń represent chamber yẹn, ẹ bí wọ́n lẹ́jọ́ o. Àní kán má ṣiṣẹ́ wọn o, ṣùgbọ́n kán jọ̀ọ́, kán jọ̀ọ́, gbogbo ohun tó bá yẹ kán ṣe ní tí coroner wà fún, ní ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀ Johnson ìwádìí ni, kì í sì ṣàwọn ló ẹ̀ di coroner tó ró jáde ta ní ìsìn. Ó ń sọ pé ẹ kinní kan ṣe gbá, kinní kan ṣàkàwòdì, kinní kan kàṣá, ẹ àwọn ní kinní kan coroner. Ìgbà tó sì máa introduce rẹ̀, ó lóun ní lọ́ọ̀yà ìyá Mohbad àti Wùmí. Inú ọ̀rọ̀ tó sọ náà ló tún ti sọ wípé coroner lòun ṣiṣẹ́ fún. Wọ́n ti fẹ́ dàrú. Tó bá yẹ pé lọ́ọ̀yà Wùmí àti lọ́ọ̀yà ìyá Mohbad, àwọn náà set up coroner, kí ìjọba Èkó kan kúkú bá wa set up coroner gangan, kí ìjọba Èkó gbà lọ́wọ́ wọn, torí wọ́n ti fẹ́ máa monopolize kínní, wọ́n ti fẹ́ sọ di iléeṣẹ́ wọn. Gbogbo lọ́ọ̀yà ló lẹ́tọ̀ọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá NBA, bàbá tó represent gbogbo àwọn lawyers àtàdájọ́ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú èsì padà lọ. Inú bàbá yẹn ò dùn. Bàbá yẹn sọ̀rọ̀, bàbá yẹn sọ̀rọ̀. Bàbá yẹn gan ló jẹ́ ká mọ one or two things. Lọ́ọ̀yà Wùmí àti ìyá Mohbad ò sọ anything. Bàbá yẹn ló jẹ́ ká mọ one or two things tí Wùmí sọ. Ẹ jọ̀ọ́, ìjọba Èkó, ẹ̀yin là ń bẹ̀ o. A ti ń rí kùdìẹ̀kudiẹ nípa iṣẹ́ tí coroner inquest ń ṣe o lórí ẹjọ́ Mohbad. Wọ́n gba lọ́ọ̀yà bàbá kó sọ̀rọ̀, wọ́n gbà láàyè kó defend bàbá, wọ́n gba lọ́ọ̀yà bàbá Mohbad láàyè kó defend. Ṣe lẹ́tún ló ń gba lọ́ọ̀yà míì láti jà, láti dojúkọ bàbá Mohbad? Torí mo mọ̀ pé ìyá Mohbad máa gba lọ́ọ̀yà, ìyá Wùmí, mo mọ̀ pé máa gba lọ́ọ̀yà mi, torí gbogbo ohun tí bàbá Mohbad sọ yẹn, bí ìgbà tí wọ́n fẹ̀sùn kan ọmọ ẹ̀ ni. Tó bá dẹ̀ ń jẹ́ lórí ọ̀rọ̀ Mohbad náà ni, justice là ń wá o. Coroner inquest, coroner inquest, coroner inquest. Ẹ ṣe jẹ́jẹ́ o, a ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí gbogbo àwọn tó wà nídìí iléeṣẹ́ ọlọ́pàá, ẹ káre o, iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ṣé o. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀, kí lorúkọ ẹ̀, gbogbo àwọn tó wà nídìí, ah, mo ti gbàgbé ní mo fẹ́ sọ. Ó dáa, mo rántí eléyìí, DNA, kí bàbá náà tẹnumọ́ DNA. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ autopsy, ẹ jọ̀ọ́, kán má fi autopsy ránṣẹ́, kán má fi júwe ilé sí inquest, coroner inquest o. Kán lọ bá wa fún Lagos State Governor, àbí kán lọ bá wa kán fi ránṣẹ́ sí Àbújá. Ó ti tásìkò tí Tinubu fúnra rẹ̀ á dá sọ̀rọ̀ yìí. Ó ti tó àsìkò tí Lagos boy fúnra rẹ̀ á dá sọ̀rọ̀ yìí. Kò ní jù báyìí lọ lórí ètò lẹ́ni. Ẹ jẹ́ ká parí ètò lálẹ́. Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, àwa tá a fẹ́ jẹ́ náà àkó àìbínú. Now set up a coroner inquest into the death. Irọ́, lọ́ọ̀yà Wùmí kọ́ ló set up coroner inquest into the kìíní. Lọ́ọ̀yà Wùmí kọ́. Lọ́ọ̀yà Wùmí, Lagos State, ariwo tí àwọn ọmọ Nàìjíríà ń pa ló fà á tí wọ́n fi set up coroner inquest. Ìgbà yẹn ni lọ́ọ̀yà làwọn lọ́ọ̀yà Wùmí ti sáré. Ìyẹn mo gbọ́ ńgbà yẹn tán ní Falana chamber tó ti ń sáré sọ fún coroner inquest. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó máa coroner inquest. Ìtumọ̀ coroner inquest ni wípé ṣẹ́rí jurisdiction Àdúgbò tí kinní yẹn ti ṣẹlẹ̀. Ètò èèyàn bá kú náà máa ń gbé irú ẹjọ́ yẹn náà máa ń gbé dìde. Jurisdiction abẹ́ ibi tó ti ṣẹlẹ̀, ṣó ti yé, ní ìjọba. Ẹ rántí pé ìjọba Èkó dá sí, ìjọba Èkó dá sí. In fact, àwọn House of kínní Èkó, Assembly Èkó, wọ́n dá sí. So àwọn gan-an ni wọ́n ṣáàjì ilé ẹjọ́ yẹn tí wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn. But side by side, lọ́ọ̀yà Wùmí tó jẹ́ pé big chamber làwọn náà ní, àwọn náà wá sọ̀rọ̀ nígbà yẹn, máa wá átíkù yẹn jáde. Wọ́n sọ̀rọ̀ nígbà yẹn pé kí àwọn coroner inquest jọ. So nsìnyí tó bá ń lù kà sí pé wọ́n fẹ́ hijack kínní wọn, àwọn kan náà ní coroner inquest o. Ẹ jẹ́ kó máa yé wa. I know the learned, the elite in the society will know this. Lọ́ọ̀yà Wùmí kọ́, ṣó ti yé? Lọ́ọ̀yà Wùmí kọ́ ló ní ẹ̀tọ́ kọ́ máa hijack coroner inquest. Ilé ẹjọ́ ó yàtọ̀ sí chamber, ilé ẹjọ́ yàtọ̀ sí chamber. Lóòótọ́, àwọn náà lè fẹnu sí wípé ó yá o, coroner inquest o, torí normally tí ò bá sí coroner inquest, tí ò bá dọ̀rọ̀ state, àwọn lọ́ọ̀yà oníkálukú ló máa gba lọ́ọ̀yà ẹ̀, wọ́n dẹ̀ máa pàdé ní court. Kò ní sọ̀rọ̀ pé wọ́n ń ọ̀ọ́kàn kọ̀ tiẹ̀ kọ́kọ́ ti kọ́kọ́ fi ẹ̀sùn kanra wọn náà, kán ti mọ̀ sí ẹjọ́ lọ, kí kóòtù wa sọ wípé ó dá o, ṣé a fẹ́ lo ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ni, àbáwa náà fẹ́ ṣe ìwádìí tiwa fúnra wa? So n tí òfin sọ, bó ṣe máa ń work nìyẹn. Kì í ṣe pé bóyá lọ́ọ̀yà Wùmí ló pe coroner kínní. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa, torí kì í ṣe pé bóyá wọ́n fẹ́ fi ààbọ̀ fún lọ́ọ̀yà Wùmí, ọmọ Nàìjíríà ló fẹ́ fàbọ̀ fún. Lọ́ọ̀yà Wùmí kọ́ ló ní kán lọ wú òkú Mohbad o. Wùmí gan fúnra rẹ̀ kọ́ ló ní kán lọ wú. Ariwo àwọn ọmọ Nàìjíríà ló ta àwọn ọlọ́pàá jí o. Ọlọ́pàá gan ò fẹ́ ṣiṣẹ́ wọn tẹ́lẹ̀, torí olóògbé fúnra rẹ̀ kọ report tán ṣiṣẹ́ lé lórí. Ìgbà tá a rí wọn, ọmọ Nàìjíríà wá pọ̀ tán mọ̀ wípé wọ́n mọ̀ ti ń pariwo àwọn wípé òótọ́ mọ̀ ni ó kọ rìpọ́ọ̀tù, àwọn ò mọ̀ ṣiṣẹ́ lé lórí, ló jẹ́ káwọn náà ta gbọ̀ngbọ̀n kán tètè yá lọ ṣe gbogbo nǹkan máa ṣe yẹn. So ẹ má jẹ́ kán pajá lọ́bọ̀ fún wa. Kò sí independent chamber ní lọ́ọ̀yà Wùmí from Falana. À ń fàsìkò yìí bẹ̀ bàbá Falana, ẹ bá wa kìlọ̀ fáwọn ọmọ yín, wá sí ń bẹ coroner inquest pé ẹ jọ̀ọ́, kì í ṣe lọ́ọ̀yà Wùmí ló rán yín iṣẹ́ o, torí lọ́ọ̀yà Wùmí tún ti di lọ́ọ̀yà ìyá Mohbad báyìí. Gbogbo ọmọ Nàìjíríà ló rán yín iṣẹ́ o. Nínú àwọn tó sì rán yín iṣẹ́, àwọn ọ̀gá yín wà ń bẹ̀. Ẹ bá ní àwọn ọmọ Nàìjíríà, àwọn tẹ́ ẹ jù lọ wà lóòótọ́, àwọn tó jù yín lọ by far tán lè sọ yín nù, wọ́n wà ń bẹ̀ òótọ́ ń wo ẹjọ́ yìí o. Torí bá ní ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, àwọn tó léèkàn àwọn náà wà tán máa sọ yín nù. Bàbá wa Hamzat Oríyọmí, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Bàbá wa Hamzat Oríyọmí, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, nǹkan yìí ò ní bàjẹ́. Kì í ṣe owó tẹ máa ná, kì í ṣe ọ̀nà tẹ máa gbé gbà. Orí ọ̀fẹ́ tọ́lọ́run fún yín, orí ọ̀fẹ́ kan wà lórí yín bí ìfàmì òróró yàn ni. Pásítọ̀ nìkan kọ́ ló máa ń ní fàmì òróró yàn, tí yín special. Tí Yorùbá bọ̀, tí Yorùbá bá lọ tán, bá bọ̀ tán, bá ní gbogbo igi tí elégbèdé bá dáwọ́lé, gbogbo ẹ̀ ní mọ́ dún. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kàn fẹnu sí i. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ bá mi pín ètò, tẹ́ bá mi dá sétò lẹ́nu. Ẹ jẹ́ kí n tún lọ ṣe more updates. Kí ni ẹ two? Ẹ jẹ́ kí n tún lọ ṣe more updates. God bless you. I see you tomorrow. Love you. Bye.